Akẹ́kọ̀ọ́ fásitì onípele kejì 200 level ní ìlú Ìlọrin, akẹ́kọ̀ọ́ fásitì University of Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ní ìròyìn jábọ̀ wípé ó gba ẹ̀mí ara rẹ̀ nítorí wípé nǹkan kò lọ déédé fún akẹ́kọ̀ọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe gbé ìròyìn ọ̀hún jáde, akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn ì tí ì fi orúkọ rẹ̀ léde, èyí tó ń kọ́ nípa ìmọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí ìròyìn yìí ṣe wí, wọ́n sọ wípé akẹ́kọ̀ọ́ ọ̀hún òun ni ọpọlọ rẹ̀ ló pé púpọ̀, tó jẹ́ wípé àpapọ̀ máàkì tó máa ń gbà òun ni 4.5, ṣùgbọ́n ó pàdé ikú òjijì nítorí wípé kò lówó lọ́wọ́. Ó gba ẹ̀mí ara rẹ̀ ní agbègbè ilé tó ń gbé tó wà ní Táǹkẹ̀ ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà sojú rẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ṣàlàyé wípé nítorí àìlówólọ́wọ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí kò lọ déédéé fún un ló ṣe gba ẹ̀mí ara rẹ̀. Bàbá akẹ́kọ̀ọ́ ọ̀hún òun ni ó kú bí ọdún mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ wípé ìyá rẹ̀ tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì olùkọ́ òun nìkan ló ń gbé gbogbo ètò ìṣúná tó ní ṣe pẹ̀lú bí akẹ́kọ̀ọ́kùnrin yìí bí ó ṣe lọ sí ilé ẹ̀kọ́, ṣùgbọ́n agbára ìyá náà kò tó. Àwọn ìdojúkọ àti ìlàkọjá yìí tí akẹ́kọ̀ọ́ yìí ń kojú òun ni ó bẹ̀rẹ̀ látìgbà tó ti wọlé sí ẹnu sáà ẹ̀kọ́ míì ní ọdún tó lọ. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ń dá owó jọ fún láti san owó ilé ẹ̀kọ́ àti láti ra oúnjẹ sílé, ṣùgbọ́n inú rẹ̀ kò dùn sí bí ó ṣe ń gbé ìgbé ayé rẹ̀ yìí. Ó sì ti kọ́kọ́ gbìyànjú láti gbé oògùn olóró jẹ, ó sì kọ ìwé kan kalẹ̀, ṣùgbọ́n ìwé náà ó lu sí ọwọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n sì fi tó olùkọ́ wọn létí. Olùkọ́ wọn dá sí ọ̀rọ̀ yìí kó tó di pé ó padà gba ẹ̀mí ara rẹ̀. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ tó sì ṣàlàyé fún àwọn oníròyìn wípé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ àwọn ni, àti wípé ìṣẹ̀lẹ̀ ìgba ẹ̀mí ara ẹni yìí òun ló bá àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ ní ilé ẹ̀kọ́ náà, ó bá wọn níjà fún tó sì fọwọ́ bà wọ́n lọ́kàn púpọ̀.